Ṣẹ́gun àti àjògùn níyà nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Kristi àní. Bólúwa jẹ́ tiwa kì yóò ṣubú. Bólúwa a kì yóò. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Kò sóhun tó lè. Are you ready? Are you ready? Oya aṣẹ́gun ní wá o. Aṣẹ́gun. Aṣẹ́gun nípa jẹ̀jẹ̀. Bàbá yóò bá fún wa wà níṣẹ́ nípa ẹ̀jẹ̀ nípa